Ilé-iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Gbankanbi TV station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ò ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ jẹ́ ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Ẹ wá gbọ́ ìròyìn tuntun tí mo mú wá fún wa lónìí. Ìròyìn dá lórí olóyè Sunday Igbòho àti bàbá ààrẹ Tinubu, ìyẹn ààrẹ wa tuntun tó wà lórí oyè báyìí. Wọ́n ní olóyè Sunday Igbòho tuntun sọ̀rọ̀ mìíràn jáde báyìí wípé àwọn ìjọba gbọ́dọ̀ san bílíọ̀nù 20 náírà fún òun kí òun tó lè padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Lọ́wọ́lọ́wọ́, olóyè Sunday Igbòho, nǹkan nínú àwọn olórí Yorùbá Nation, ìyẹn òmìnira ilẹ̀ Yorùbá, ti sọ nǹkan tó wà nínú ọkàn rẹ̀ jáde báyìí wípé láìpẹ́ yìí, láìpẹ́ láì jìnnà, òun ò ní pẹ́ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ yìí, ìyẹn láti padà wá sí ìlú rẹ̀, ìyẹn ìlú Ìbàdàn, níbi tí ó ti díje fún àwọn ọmọ Yorùbá Nation. Nínú fòwọ́ kan, nǹkan tó sọ ni wípé nínú fídíò kan ní olóyè Sunday Igbòho ti sọ̀rọ̀ yìí jáde wípé àwọn ìjọba máa jẹ òun ní bílíọ̀nù 20 náírà tí òun bá ti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, pé gbogbo ọ̀rọ̀ yìí ni òun ti yanjú nílé-ẹjọ́. Olóyè Sunday Igbòho fi ìgboyà sọ̀rọ̀ yìí wípé òun ń padà bọ̀ wá sí ìlú Ìbàdàn. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ojúlówó ọmọ Ọ̀yọ́ ni òun ń ṣe, wípé òun ń bọ̀ wá sílé láìpẹ́ yìí. Olóyè Sunday Igbòho wá sọ wípé kí gbogbo àwọn olólùfẹ́ òun àti gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá Nation pé kí wọ́n má bẹ̀rù o, nítorí wípé kò sí nǹkan kan tí ó máa ṣẹlẹ̀. Olóyè Sunday Igbòho sọ pé ẹnìkan kò lè máa dẹ́rù ba ẹnìkan o. Olóyè Sunday Igbòho ṣàlàyé wípé gbogbo ìgbésẹ̀ tí òun fẹ́ gbé ló ti wà láti òkè àti láti ilé-ẹjọ́ gíga. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba Nàìjíríà jẹ òun ní bílíọ̀nù 20 náírà. Ó sọ wípé wọ́n jẹ òun tí òun sì dúró dè wọ́n láti san owó yẹn fún òun. Ní ìgbà 2021, olóyè Sunday Igbòho rìnrìn àjò lọ sí ìlú Kútọ́nù, ìyẹn Benin Republic, láti ọwọ́ àwọn DSS nígbà tí wọ́n wá ká mọ́lé ní ìyẹn ilé rẹ̀ tó wà nílùú Ìbàdàn, àti níbi tí wọ́n ti rí oríṣiríṣiì ohun ìjà olóró níbẹ̀ gẹ́gẹ́ bí a ti gbọ́ lẹ́nu ọ̀gá àwọn DSS nígbà náà lọ́hùn-ún. Ní báyìí, ẹ̀yin ènìyàn mi, ìròyìn mìíràn ló tún ti fara hàn báyìí tó sọ wípé kí gbogbo àwọn ọmọ Yorùbá Nation kú oríire báyìí. Mo fi àkókò yìí kí olóyè Sunday Igbòho kú oríire báyìí. Ẹ̀yin ènìyàn mi, mo fi àkókò yìí tún kí olóyè Sunday Igbòho kú oríire lẹ́ẹ̀kan sí i. Kò rọrùn fún ènìyàn kó jàjàbọ́ nínú wàhálà tó tó báyìí. Ẹ̀yin ènìyàn mi, kò rọrùn o. Tí ò bá ń ṣe wípé olóyè Sunday jẹ́ alágbára ènìyàn, ènìyàn lásán ò lè jàjàbọ́ lórí wàhálà yìí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ò bá ń ṣe pé olóyè Sunday Igbòho ló pinnu nínú ọkàn rẹ̀ láti jà fún àwọn ọmọ Yorùbá, Àti tí kò bá ń ṣe wípé Ọlọ́run wà lẹ́yìn rẹ̀ àti àwọn alálẹ̀, kí ni ìbá ti rí? Kò rọrùn kí ènìyàn jàjàbọ́ nínú wàhálà ńlá yìí. Ẹ bá mi kí olóyè Sunday lẹ́ẹ̀kan sí i. Akọ iṣẹ́ ló ṣe. Àti bàbá wa Professor Akintoye, bàbá, a kí yín o, ẹ kú iṣẹ́ o, ẹ máa kó wa jẹ̀pẹ́. Ní báyìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ní pé kí olóyè Sunday Ìgbòho. Ní báyìí báyìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ti ń tẹ àtẹ̀jíṣẹ́ wípé kí olóyè Sunday Ìgbòho máa tẹ̀síwájú, wípé àwọn wà lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn náà sọ ìmíràn tí kò tọ́. Ní báyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti wá rí wípé tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti wá rí iṣẹ́ ribiribi tí olóyè Sunday ṣe, àti wípé bí àwọn Fúlàní ṣe tún bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn láìpẹ́ yìí. Ní ọ̀pọ̀lọpọ̀ wá ń ké gbàjarè wípé kí olóyè Sunday Ìgbòho máa bọ̀ wálé, kí olóyè Sunday Ìgbòho wá gbà àwọn lọ́wọ́ àwọn Fúlàní yìí o. Bẹ́ẹ̀ ni a rí àtẹ̀jíṣẹ́ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ní olóyè Sunday Ìgbòho kó ronú wípé kó ṣe ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ṣé kò ń ṣe wípé olóyè Sunday fẹ́ padà wá sílé nítorí àwọn tí wọ́n ní kí ó wá gba àwọn lẹ̀. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé kí olóyè Sunday má fetí sí ẹnì kankan nínú wọn o, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yìí ni wọ́n fẹ́ kó sí páńpẹ́ ní àtẹ̀jíṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sókè wípé kí olóyè Sunday Ìgbòho wípé kí ó má padà wá sílé, nítorí wípé kí olóyè Sunday Ìgbòho má bàa kó sí páńpẹ́, àti wípé gbogbo àwọn tí wọ́n ní kí olóyè Sunday Ìgbòho máa bọ̀ wá sílé, pé gbogbo wọn aláìmoore ni gbogbo wọn. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé kí olóyè Sunday Ìgbòho má fi ẹ̀mí ara rẹ̀ wéwu, pé kó ṣọ́ra ṣe o.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.